Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yeah, election ti lọ, àmọ́ àwọn nǹkan kan yìí ṣẹlẹ̀ ní Nàìjíríà tí gbogbo wa ní láti jókòó, ká ronú, ká wò ó. Recently, the Minister of Information, Lai Mohammed, ó sọ àwọn nǹkan kan wípé kí Peter Obi kó yé sọ àwọn nǹkan tó lè cause wàhálà, tó lè jẹ́ kí àwọn ọ̀dọ́, àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ó lè mú àwọn ọ̀dọ́ bínú láti da ìgboro rú àbí láti bà nǹkan jẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn nígbà tí ó lọ sí Amẹ́ríkà fún ọ̀rọ̀ nípa media stuff. But kí nìkan tí a fẹ́ sọ, ta fẹ́ gbéyẹ̀wò lórí ohun tó ṣẹlẹ̀ yìí? Ṣé rí lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn Obidients tí wọ́n pè ní ara wọn ní Obidient yìí, they are going too far. They are going too far, and even some people are even accusing Peter Obi for treason, allegedly. But let us be realistic to ourselves. Peter Obi and Obi and Datti Ahmed, they are doing more than themselves. So especially even Peter Obi ò tiẹ̀ kì í sọ̀rọ̀ much. Datti Ahmed is saying a lot, and he's saying something that can cause anarchy in this country, and we have to stop him for doing that. If you are saying that your own six point something million votes did not rig, so you are now saying that Bola Ahmed Tinubu vote was rigged? Why are we saying this? Why are we saying this? We should be sincere to ourselves, because tá bá jókòó, tá bá kàn sọ wípé ẹ àwọn ọmọ kan tẹlẹ̀, eléyìí ṣẹlẹ̀, igbá ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, kéèyàn kan wá sọ fún mi láti 1999, they should come and tell me any election tó wà transparency, tó jẹ́ wà free and fair láti 1999 ju ti 2023 lọ. It's too close. Everybody, no matter how you are with your money, nobody send you. Nobody send you with your money, and the youth come out with full force to vote for the person they want. So you can't get there in a day. PDP has been there for too long. APC is there for long. So you have to work for it. They work for power. So tẹ bá sọ wípé ẹ wọ́n rig election, wọ́n rig election, kò sí election tó perfect in the whole world. I'm very certain you people are shouting that, okay, all these Obidient people, I don't mind, because I know that what you just need to bully, to abuse, to drop bad comments, no problem, you are free. They know you for that. But we have to think deeply and be reasonable. I'm very certainly sure, tó bá jẹ́ pé Peter Obi ló declare winner with this election, ẹ máa sọ pé perfect ni. Tó bá jẹ́ pé Peter Obi ni wọ́n declare wípé ó win election, ẹ máa ní election perfect ni. And I've been saying it for all my fans. Tẹ́ bá ń wo program mi, I've told you several times that this election, Peter Obi campaign lórí ethnicity and religion. Ẹ wo conversation tó jáde láàrin Peter Obi àti Pastor Oyedepo. Ẹ lẹ́ka tí wọ́n kọ́ gbọ́ díẹ̀ nínú conversation yẹn.
Good morning, Daddy.
Praise the Lord. How are you, sir?
Fine, Daddy. Good morning, Daddy.
Amen. In Jesus' name, we are going to get a bright result.
Thank you, Daddy. When I hear this your call and prayers, Daddy, is very dear to me. And like I keep saying, if this works, you people will never regret this support.
Amen. Amen.
You know.
We look forward to God's intervention.
Thank you, Daddy.
We look forward to God's intervention.
Thank you, Daddy.
We look forward to God's intervention.
Amen, Daddy.
Good
Daddy, I need you to speak to the people in the Southwest, your people in the Southwest and Kwara.
Okay. I've been in touch with Kwara people.
The Christians. The Christians in the Southwest and Kwara. This is a religious war.
I believe that. I believe that.
I believe that. I did the release, Nigeria Going Forward.
Yes, sir.
And I'm coming out with the second one today.
Thank you, Daddy.
I wanted it out before when they won't have any time to do damage control.
Thank you, Daddy.
So, but in the name of Jesus, this project shall
Amen. Amen.
You know what I said in today's one? A sickly nation like Nigeria will require a strong and healthy personality.
Thank you, sir.
And I said anyone whose source of wealth cannot be verified should not have access to governance, particularly in a tiny economy like Nigeria. So all we are doing is appealing to the wisdom and conscience of people.
Thank you, Daddy.
To know where to go.
Thank you, Daddy.
But I want to assure you in the name of Jesus that the result shall be favorable.
Thank you, Daddy. Thank you, Daddy.
That the result shall be favorable.
Thank you, Daddy.
That the result shall be favorable.
Thank you, Jesus.
In Jesus' name.
Amen.
So relax yourself. Don't be apprehensive. Are you in Lagos or Abuja?
I'm in Onitsha now.
Good. So you'll be there for the election.
Yes, sir.
Very good.
Yes, Daddy.
That's where to be.
Thank you, Daddy.
That's where to be.
Thank you, Daddy.
I said all Nigerians have equal stake in this nation. Nobody has a right to claim that he's dashing something to someone.
Thank you, Daddy.
We are coming out of it.
Thank you, Daddy.
Triumphantly in Jesus' name.
Amen.
So how is the East generally?
East is okay. East is quiet.
Okay. And the Middle Belt, how are we doing?
Thank you, Middle Belt, we're okay. But in places like Kogi, Kwara, and Niger, is a worrisome place.
Well, we'll get through to Kwara.
Oh, fantastic. I went to Kwara and visited the Olofa of Ofa, who told me that nobody have ever come here. With you, no problem. But the Christian community in Kwara and Niger, and listen, I'm also working in Kogi, same way.
Okay. Then I will target this clip to them.
Thank you.
I will make sure they get it today.
Thank you.
In Jesus' name.
I'll be looking out for the release as well.
Okay.
Ask your pastor to send it to me.
Okay. I'll do that.
Thank you.
I'll do that. God bless you.
Thank you.
Peace. So I'll still talk to you later today.
Yeah, thank you, Daddy. Thank you, Daddy. Thank you.
Ṣẹ́yìn náà ti gbọ́, mo ti ń sọ kínní látìgbà tí wọ́n ti ń bẹ̀rẹ̀ tó ti ń ṣe campaign. Mo ti ń sọ wípé way tí Peter Obi fi ń campaign from church to church yìí, ó ń bring signal and it's a bad signal. Accepted wípé Bọ́lá Ahmed Tinubu ó jáde boldly, ó sọ wípé Muslim Muslim ticket lòún fẹ́, ó jẹ́ defend ẹ̀. Tó bá jẹ́ pé Democrat yẹn, you come out boldly and say, "Okay, àwa náà a fẹ́ ṣe religion kí ni wọ́n fi ṣe? Okay, Christian, ẹ̀yin náà dìbò fún wa." But a lè gbé religion wọnú politics, ó máa bàjẹ́. You cannot be telling pastor to take back their country. It's church, it's not good. And somebody are now telling me that that conversation was fake. It's doctor ṣe àwọn èèyàn, a lot of people. Let me just tell you one thing. Peter Obi, you still have good chance because most of the youth, they really believe in you. They really believe in you. I'm not there, but some people really believe in you. But to me, I think that if you continue conversing, if you continue persuading people, election mi ti fẹ́ dé tán. Election mi ti fẹ́ dé tán. 2027 ti dé tán. 2023 la wà, 2027 ti dé tán. You can recontest, and meanwhile you have gone to court, and this court ti favour ẹ once, so rely on them. Let the judiciary, let them do their work than just saying what can cause controversy, what can cause anarchy in the country.
Especially the vice president, Labour Party vice president. That man is too, the way he's talking, I don't understand. So ẹ jẹ́ ká ní sùúrù, our obedience, we have to be very patient. And what is the conversation between Peter Obi and this thing? Some people are saying that, oh, they are recording private conversation. It's private conversation, no dispute. But when you hold a public office, especially high ranking, most of àwọn èèyàn tó kàn jẹ́ public servant ní ministry wọn, àwọn DSS ní fáìlì wọn lọ́wọ́. Peter Obi ò lè sọ wípé òun ò mọ̀ pé àwọn DSS monitor most of conversation in the country. You can't say that. And if they see something that can cause problem, they will definitely bring it out. So gbogbo àwọn tó ń pariwo pé they are recording private conversation, wọ́n máa record private conversation torí pé ó ti hold public office rí. Kò jẹ́ ṣòwò nìkan, àwọn tí ò tó ní gọ́ọ̀mẹ̀ntì kìíní gan, wọ́n record conversation wọn. Ẹ mọ iye information tó wà ní DSS ní. DSS have many information. Ah, tí DSS bá fẹ́ tó àṣírí kan ní àtù, àwọn ló ní information tó pọ̀ jù. DSS, they are really working, they know their job, but kọ́lọ́ kọ̀ fún wa ní olórí tó máa tú wọn lọ́wọ́, tó máa mú kó tó ní mú wọn lọ́wọ́ dání sójà tó máa lè ṣiṣẹ́ wọn bóyá lẹ́kọ́ ṣe. So obedience, you need to be patient. Allow the judiciary to do their work. Either you believe in them or not, we are all in this country. Ọmọ Nàìjíríà ni wá. Your presidential candidate, the judiciary has favoured him once, not even once, twice. So tẹ́lẹ̀ yóò bá favour ẹ̀, tó bá bí pé kò favour òun, ẹ gbà fọlọ́run now, because according to INEC, the election was free and fair. Ọlọ́kadà ó di House of Rep member tó lówó lọ́wọ́, ẹgbẹ̀ nígbà wà free and fair. Ẹni tí wọn ò mọ̀ rí rárá tó lẹ poster, ó lọ Banky W pamọ́lé, ẹni kò wà free and fair. Ìjọba sọ fún mi, èwo ló fẹ́ wà free and fair o? Many governors tó fẹ́ contest lọ sí Senate, wọn ò lè contest, wọn ò lè wọlé. New people ló ń wá síbẹ̀, ló jẹ́ ń gbàgbọ́ wọn lọ́wọ́. Ẹgbẹ́ ní eléyìí ò wà free and fair. Ẹgbẹ́ wọn bá wà free and fair. Even America election recently tó lọ, even ti Hillary Clinton àti Donald Trump, ti Biden àti Donald Trump, they are still shouting it pé wọ́n rig ẹ̀. So what is our problem? As if this 2023 election is the worst election is a lie. The only thing tí ó tó kọ̀ ṣẹlẹ̀ ní pé àwọn youth pọ̀ lórí social media, wọ́n jẹ́ hype wrong information, wọ́n hype false information. Èmi kò máa ń sọ ṣẹ́rí, our youth á ní láti calm down, because the way bá ṣe approach àwọn politics yìí ó wrong, because the way the false information is present, disseminating here and there, is totally wrong. You can't rule government like that. Tàwọn gómìnà báyìí la máa sọ pé ó pọ̀ jù, tí àwọn bá débẹ̀, ọlọ́mọdé á dàrú o pẹ̀lú bá ṣe ń lọ yìí, torí àjẹsáré kúkú story, àjẹ gbé story yẹn jáde. We need to be very careful, for God's sake. Bola Ahmed Tinubu is the president-elect of Federal Republic of Nigeria, either you like it or not. And they are going to swear him May 29 by God's grace. So this country, let us accept Bola Ahmed Tinubu as president-elect. So after the judgment, anything can happen. But let everybody calm down. Peter Obi, you have to canvass them, persuade your follower to calm down. The federal government now, they are trying to accuse you for treason. So we need to calm down. We need to calm down. So tá bá jókòó, tá bá wò ó, ẹ wo gbogbo election yẹn, Ẹ wo bí tí ẹ wo gbogbo bí tí Peter Obi ti win election. Mi ò fẹ́ sọ̀rọ̀ lórí conversation yẹn torí it's a private conversation, ó necessary. But when you are saying that this is a war election, I don't, mo ti gbàgbé bó ṣe put it. No, you don't need that. Èmi ò lè blame Pastor Oyedepo torí everybody ló máa pè wọ́n, ló máa canvas wọn, ló máa trick wọn pé ẹ̀sà kíníkan kìnìkan. Ó normal kó respond normal. Okay, no problem, no problem, I will do what I can do, fine. Oníkùn ló mọ̀ọ́kà, but the statement tó wọ́n tà yẹn is wrong. This is not religious war, no. Ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa sọ. So everybody tí wọ́n ń kúkọ ẹ̀, wọ́n ṣe kinní kan ni, wọ́n ti gbá ni, and meanwhile different story ni ló wá láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ Labour Party representative tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ń sọ different story. Èèyàn wá ìkan admit ẹ̀, ìkan admit ẹ̀, ìkan ní wọ́n doctor ẹ̀. No, and Pastor Adeboye ò deny ẹ̀, but I don't know the reason why you think they cannot monitor his conversation. Ẹ mọ iye èèyàn táwọn DSS monitor conversation wọn ni. Tó bá ti fura sí ẹ, tó jẹ́ ìmọ̀ tó ti lè mú ẹni ẹ wá ibi tó máa kọ́ tó máa ṣe nìyẹn náà. They have right to do that. Ìtorí ẹ̀, we don't know what DSS are doing in this country. I really mọ̀. Tó bá ṣiṣẹ́ kan tí ó bá wá yọ sí wa la máa praise wọn. I praise DSS a lot. They are doing a lot of work, because tó bá jẹ́ pé bí DSS ṣe ń ṣiṣẹ́ ló ń gbé síta fún wa ni, ẹ ti rí a lot of things tó ṣẹlẹ̀ in country. They know a lot of things, but they can't say it out anyhow. They can't say it out anyhow. So we should calm down. Kò sẹ́ni tí DSS lè record ẹ o. When ìtọ́ bá investigate ẹ, wọ́n á record ẹ, nothing you can do. They have that power. So if people are now saying that you should better be careful so that DSS tó o bá ti ṣe nǹkan tí ò da, wọn ò ní record ẹ now. Tó o bá ti suspect ẹ, tó bá ti gbórúkọ ẹ lọ fún wọn lẹ́yìn, wọ́n máa monitor ẹ, kò sí nǹkan tó fẹ́ ṣe. They have that right. So a ní gidi báyìí lọ lórí ètò lónìí. Orúkọ mi ò yí padà, Ọmọọba Òyeyẹmí Lẹ́kùtì. Ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.